Lọ́mọ rere fún wa lówó Taofiki fẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni bàbá, àwa ń bẹ̀ ọ́.
Ohun tí èèyàn bá ń fẹ́ náà lèèyàn
Ohun tó bá wù kálukú ni kó tọrọ lọ́wọ́ Olódùmarè.
Bẹ́ẹ̀ni, ohun tó bá wù ní kó tọrọ.
Èmi Barrister Rock City FM ni, èmi ni, èmi ni, èmi ni. Ẹ ló tù ẹ, ẹ ló tù ẹ, orin ti fẹ́ máa gùn, orin ti fẹ́ máa gùn. Ṣé wọ́n ní adé báyìí la fi mọ ọba, ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, iṣan ọrùn báyìí la fi mọ tálákà láwùjọ. Láṣẹ Èdùmàrè, ayé ò ní fohùn aburú mọ̀ wá láṣẹ Èdùmàrè. Alábí àdé alálùbáríkà olówó orí àìkẹ́ ló ní akójúmọ́, akójúmọ́, akójúmọ́ ọ̀dọ̀ dàbí eré kàbìtì lọ́ọ̀dẹ nìkan kan wà ní pé.
Gèlè àti pèlè tí ò wọ́pọ̀ báyìí náà la fi mọ àwọn ìyálóde bẹ́ẹ̀ ní ta gbangba.
Tó gbá
Àníkẹ́ àdé yín náà rèé. Aya dáadáa lẹ́ẹ̀dín kan ló ń kí wa pé ẹ kú ojúmọ́, ṣe dáadáa lájí láàárọ̀ yìí, ẹ káàbọ̀ ságbélé wa kàkà tán látinú yàrá wa, ohùn ará ìlú, Rock City 101.9 FM tákàlẹ̀ sílùú Àbẹ́òkúta. Ọ̀ṣẹ́ ọba mi òkè, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín náà ṣe. Ẹ wò pápápá láṣẹ kí ní ọ̀hún tó ra ọ̀rọ̀ jọ́ mùsùlùkùn wọn ní bá a bá délé àná ẹni níwọ̀n níwọ̀n báyìí là á bùkèlè omi gbóná sì ní kì í pẹ́ lẹ́nu, torí bí Yorùbá lè gbé mi yóò tú dànù bọ́wọ́ ìtí pẹ́ ní sàkéèké àfàìbá ńlé. Àwọn bá ń lé láàárọ̀ yìí, ìròyìn ọ̀hún wọ́n sì pọ̀ lọ́pọ̀ yanturu ni. Ẹ wo ọ̀kan gbòógì rèé o lára àwọn adájọ́ ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè yìí tí a mọ̀ sí Sylvester Ngwuta. Òun ló lọ ní pé ẹ̀sùn tó fi kàn án rèé o pé bàbá yìí owó tí ò tó nǹkan bíi mílíọ̀nù 27 péré, ₦27 million, òun ní bàbá yìí ló lọ tọ́jú sí balùwẹ̀ nínú ilé rẹ̀. Ọlọ́run kó ṣàánú ni. Ẹ wo òjò owó ń rọ̀ ni ìròyìn owó mi ló
Omi owó, omi ìwẹ̀ owó ló ń rọ̀.
Omi ìwé owó ló ń rọ̀.
Balùwẹ̀.
Àníkẹ́ lómi ìwé owó ló ń rọ̀.
Èmi kọ́ ni.
Ẹ wò ó, ọ̀kan lára àwọn adájọ́ ilé ẹjọ́ gíga tó ga jùlọ nílẹ̀ yìí tí àwọn aláàbọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ta bí agbọ́n ní bí oṣù mélòó kan sẹ́yìn, òun ni wọ́n ti gbére ilé ẹjọ́ lánàá òde yìí lásìkò ìgbà tí wọ́n sì ń fi ẹjọ́ ọ̀hún kàn án, tí wọ́n fẹ̀sùn ọ̀hún kàn nílé ẹjọ́. Wọ́n ní ẹ wò ó, ṣé rí bàbá yìí bó ti dúró, Ọlọ́run ò fi bẹ́ẹ̀ jogún owó fún wọn, ṣùgbọ́n nínú balùwẹ̀ wọn lásán, owó tá a rí kó ń bẹ̀ òun ló tó bíi mílíọ̀nù 17. Wọ́n tó wá fẹ̀sùn kàn bàbá òun pé ṣe ni bó ti gbọ́ tó lọ bó ta báyìí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ló ń wá òun, ló ti pe ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé dákun, tètè máa lọ sílé ọ̀dọ̀ wa tó wà ní ilé ọ̀dọ̀ wa lọ́hùn, kó o bẹ̀rẹ̀ sí máa lọ kó àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, kó o bẹ̀rẹ̀ sí máa kó jáde. Ṣùgbọ́n kó tó di pé arákùnrin ọ̀hún náà takútú, nǹkan ti ṣe, àwọn ti ká òun náà mọ́bẹ̀. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n adájọ́ ti wá ní ẹ wò fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí lórí ìgbẹ́jọ́ tẹ́ ẹ sì gbé wá síwájú yìí wá yìí, àágbó nídúró rẹ̀ lọ sọ yìí báyìí, kó o sì máa rí lẹ́nà tó máa farahàn títí ìgbẹ́jọ́ yóò fi fẹsẹ̀ járí. Adájọ́ àgbà ilé ẹjọ́ ilé wa tí wọ́n fọwọ́ mú pé ó lé ó ṣe àwọn fàyàwọ́ owó àti àwọn ẹ̀sùn mìíràn, òun ni wọ́n ti fẹ̀sùn kàn pé láwọn àsìkò tí wọ́n fi ń wádìí rẹ̀ òun gan nígbà tó ń túlé rẹ̀, mílíọ̀nù 27 péré owó ìdàkọ̀mu òun náà bá nínú balùwẹ̀ bàbá ń bàbá ẹ̀, bóyá wọ́n lè ṣe báńkì síbẹ̀ náà.
Bàbá ṣe báǹkì síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ìròyìn eléyìí náà, ìròyìn eléyìí ò tọ́jú owó sínú balùwẹ̀. Adájọ́ náà ni, ṣùgbọ́n òun ò tọ́jú owó tiẹ̀ sínú balùwẹ̀, òun fi ń ra ohun ilé lókè òkun ni. Òun làwọn àjọ EFCC lọ́ba gbà mú adájọ́ ti ilé ẹjọ́ kan, ìyẹn arábìnrin tí a bá rántí dáadáa, arábìnrin Godwin Obla, tí àwọn adájọ́ sílẹ̀ yìí tí àwọn àjọ EFCC tí wọ́n mú ní ẹnujọ́ mẹ́ta yìí pé kí ó wá sọ tẹnu ẹ̀ o lórí owó tùlùtùlù, ìyẹn 800 mílíọ̀nù owó ilẹ̀ òkèèrè eléyìí tí wọ́n ní òun náà tí ó fi gèlè àti àpamọ́ ọwọ́ rẹ̀ tí ó fi palẹ̀ mọ́ lọ sí òkè òkun tó wá lọ ń ra ilé lónìrànràn. Òun ni àwọn àjọ EFCC ni wọ́n bá ra mú sí àgọ́ wọn o. Àmọ́ lánàá òde yìí ládájọ́ obìnrin náà mà ṣe tuntun o, lòun náà bá gbé agbẹjọ́rò àgbà kan dìde lóní ó yá, ẹ lọ, ẹ lọ sọ fún adájọ́ Muslim Hasan eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Èkó, ìyẹn ní ilé ẹjọ́ gíga àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Èkó, wípé kó yára tètè yọ ìwé jáde o, wípé kí àwọn àjọ EFCC kí wọ́n yọ̀ǹda òun, kí wọ́n gba onídùúró òun, kóun sì máa wá láti lè wá jẹ́ ẹjọ́. Àmọ́ ní àgbààgbà kú ní ọgbọ́ngbọ́n kú ní àwọn àgbààgbà fi ń sá fún màálù, ẹ̀yìn àgbà náà lẹ́sàn bẹ́ẹ̀. Òun ni adájọ́ Hasan bá ní ẹ jẹ́ kèmí náà ó tiẹ̀ pé àwọn àjọ EFCC náà kí n gbọ́ tẹnu wọn náà, kí n tó wá mọ̀ bóyá wọ́n ń yọ̀ǹda àbí wọn ò ní yọ̀ǹda, bóyá wọn á wá yọ ìwé jáde lọ fún àwọn àjọ EFCC wípé kí wọ́n yọ̀ǹda adájọ́bìnrin náà.
Àmọ́ wọ́n sì wá ń gbé ìgbésẹ̀ báyìí láti yọ ìwé jáde kí wọ́n sì ránṣẹ́ pé àwọn àjọ EFCC wípé kó wá sọ tẹnu wọn lórí ọ̀rọ̀ arábìnrin adájọ́bìnrin náà. Ìròyìn pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, àmọ́ àkàkà tán ni níbi tá a ti rí adájọ́ kan tó fi ọgbọgbọ́ sá fún màálù tó wá sọ wípé ẹ jẹ́ kèmí náà, ẹ jẹ́ kí n kàn sí àwọn tọ́rọ̀ náà kàn náà kí n tó wá mọ̀ bóyá à á pàṣẹ wípé káwọn àjọ EFCC kí wọ́n yọ̀ǹda adájọ́bìnrin náà àbí wọn ò ní yọ̀ǹda rẹ̀, tó sì máa gbọ́dọ̀ àwọn EFCC náà.
Ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tì yín lọ́gbọ̀ngbọ̀n kó tó di pé ẹ ṣe àyẹ̀wò ara ọkọ̀ yìí o. Ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ àwọn eléyìí. Èmi kí wọ́n sọ bẹ́ẹ̀, àjọ tó ń ṣàyẹ̀wò ara ọkọ̀ ní ojú pópó ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó tún jẹ́ alákòóso àjọ ọ̀hún fún ẹ̀ka àti amúṣẹ́ṣe, tó tún jẹ́ alábòójútó fún àjọ ọ̀hún lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn, ọmọọba Taofik Abímbọ́lá ọmọ Babalọ́lá, òun ló sọ̀rọ̀ ìlànà òde yìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní ẹ wò, ẹ kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ àwọn awakọ̀ yìí tó yẹ pé inú fídọ̀ ni wọ́n fi wá láti wá ṣe àyẹ̀wò ara ọkọ̀ wọn. Ó ní kò dìgbà tí a bá ṣẹ̀ ń lé yín káàkiri lójú pópó pé ẹ lọ ṣe àyẹ̀wò ara ọkọ̀ yìí. Ó ní fàǹfààní ara nítorí pé èrò tètè jí tààrẹ èrò la máa ń lọ fẹ́rò. Ó nítorí pé òun ló mọ̀ kí mọ́ Ọlọ́run nìkan ló jẹ́ kí àjọ yìí kó ń gbé ọ̀rọ̀ òun kárí kó sì máa fọwọ́ sí kó fi mú àwọn kọ̀rọ̀rọ̀ sí ẹ̀dá àwọn kàńdánù rẹ̀ sí nínú àwọn awakọ̀ tó yẹ pé kìgbọ́kìgbà kàkà ń gbé oníkakí lọ̀rọ̀ wọn. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ẹ wò, ẹ̀yin awakọ̀, bẹ́ẹ̀ bá jí láàárọ̀ yálà ẹ̀rọ ọkọ̀ aládàáni tàbí takérò, ẹ rí i pé ẹ ṣàyẹ̀wò ara ọkọ̀ yín kó tó di pé ẹ bọ́ sójú pópó, nítorí pé kì í ṣe pé ẹ̀yin nìkan ni ẹ̀yin ń lo ojú pópó. Ẹ máa ṣe àyẹ̀wò ara ọkọ̀ yín láì jẹ́ pé wọ́n ti ẹ̀ tì í lọ́gbọ̀ngbọ̀n ojú òpópó wa kó bá lè kúrò ní eléyìí tí ó ti di páńpẹ́ kú báyìí. Mo kúrò mẹ́ o, mo gba ilé ẹ̀kọ́ lọ. Ìdá 80 nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ jókòó ṣe àwọn ìdánwò àti gbọ́ lé sí ilé ẹ̀kọ́ gíga ni ò tiẹ̀ kọ́ ni ò yẹ kó tó di pé wọ́n yẹ jókòó fún irúfẹ́ ìdánwò bẹ́ẹ̀. Èmi kí mo sọ bẹ́ẹ̀ o, alákòóso fún ẹ̀ka ọ̀hún òun ló sọ bẹ́ẹ̀. Ṣé wọ́n ní morílé mórólédè kì í jẹun àwùjọ tì, òun ló mú alága àti àgá àgbà àjọ JAMB ìyẹn ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé tó ti ké gbàjarè lánàá rè pé èwo ìdá 80 lára àwọn ajókòó ṣèdánwò ọ̀hún ló yẹ pé wọn ò tiẹ̀ yẹ lẹ́ni tó yẹ kó lọ kàwé ní fáfitì tàbí ilé ẹ̀kọ́ gíga, torí pé ọ̀pọ̀ wọn kò mọbi tẹ́ abídí kọ̀ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá fìdí gòbọmi tẹ́ fi kanlẹ̀, ẹlòmíì ò mọ̀ pé ó ló kọnu wọn. Ó sọ̀rọ̀ lẹ́kùn o, ṣùgbọ́n ẹni tó tún jẹ́ ọ̀gá àgbà tẹ́lẹ̀ fún àjọ elétò ìdìbò ńlẹ̀ wa, ọ̀jọ̀gbọ́n Àtàrí Jẹ̀gá, níbi àpérò kan tí òun náà bá wọn jókòó sí, ó ṣàkún ọ̀rọ̀ wọn ní ẹ wò, ṣé ẹ rí ní aládarí tó jíire àti àwọn àìní àfojúsùn dáadáa, àti pé àwọn kápẹ́ nǹkan ẹ̀ka ṣe báyìí tàbí pẹ́lẹ́ bá ṣe tiẹ̀ kémi náà ṣe tèmi, ó láwọn tó ń ṣokùnfà bí inú ẹ̀kọ́ orílẹ̀-èdè yìí bó ṣe ń jó àjórẹ̀ ìrẹ́. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé pọ́wọ̀, ẹ mọ̀ pé òtò ṣèyàn ní kàtán. Ìdá 80 àwọn tó ń jókòó ṣèdánwò ní orílẹ̀-èdè yìí ni ò tiẹ̀ yẹ ni ò lè fìdí ìgò kọ́wọ́. Èmi pọ̀ sọ bẹ́ẹ̀, alága àjọ JAMB òun ló sọ bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ jẹ́ agbọ́rọ̀, ẹ sinmi, ẹ sinmi ẹnu kí ẹ̀ta ló ń bá yín wí, ẹ̀yin kọ́ ni mo jẹ́ bá yín wí, lówó orí mi mo jẹ́ bá yín wí. Kí tiẹ̀ ní kí ni tuntun gan, kí ló jọjú nu pé Tinubu ò wá sí ìwọ́de eléyìí tí a fi ń polongo ìbò ní ìpínlẹ̀ Ondo? Kí ló jẹ́ tuntun ń bẹ̀? Lálọ́ǹgì ló lóhùn yẹn láàárọ̀ yìí, kì í ṣàníkẹ́ àdé, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ ìpolongo ìbò sípò gómìnà ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo, ìyẹn arákùnrin Solomon Lalong, òun ló lóhùn yẹn láàárọ̀ yìí tó ń sọ wípé kí ni tuntun, kí lójú òrírí, kí létí ò gbọ́ rí, kí lẹ́nu ò sì sọ rí gan. Ó ní ẹ wá ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ẹni Tinubu ò wá síbi ìwọ́de ìpolongo ìbò eléyìí tá à ń ṣe lọ́wọ́. Ó ní wípé bí ò bá wá, wípé ó ti fìwé ìpè ẹ̀bẹ̀ ránṣẹ́ wípé ó rẹ bàbá díẹ̀ ni, tí bàbá sì ti ń ṣe kíni, tí àlàáfíà ti ń jẹ́. Ó ní bí bàbá Tinubu ò bá wá, wípé ṣe bí ààrẹ tó jẹ́ alága àpapọ̀, ìyẹn adarí àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn olóyè John Odigie Oyegun, ó ní gbogbo wọn wà níbi ìpolongo ìbò náà. Ó ní kí ló tún wá jẹ́ tuntun? Ó ní báwọn gómìnà apá ìwọ̀ oòrùn gúúsù náà ò bá wá, ó ní ṣe bí gómìnà.
Ìpínlẹ̀ Ògùn, aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, oníṣẹ́ báwọn wà níbi ìpolongo ìbò náà. Ó ní gbogbo àwọn tí ò wá ni wọ́n ti ránṣẹ́. Ó ní eléyìí ò sì wá dí wọn àwọn lọ́wọ́ o, wípé káwọn má jáwé olúborí nínú ètò ìdìbò náà. Ó ní ẹ wá ń sọ wípé nígbà tí Tinubu ò wá, tí Àǹbọ̀dé ò wá, tí Arẹ́gbẹ́ṣọlá náà wá, wípé gbogbo wọn ni wọn ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Rotimi Akeredolu tó jẹ́ agbẹjọ́rò àgbà àti pàápàá tó jẹ́ olùdíje sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò mà sí ohun tó jọ o, wípé gbogbo àwọn làwọn wà nínú ìṣọ̀kan, tí àwọn sì máa fi ìṣọ̀kan náà mú ìgbálẹ̀ táwọn sì máa fi gbá gbogbo ìràwé dànù ní ìpínlẹ̀ Ondo. Ìròyìn ẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ lórí Lálọ́ǹgì tó dúró tó sọ wípé ẹ̀sìn mi agbájá, ẹ̀sìn mi ràbọ̀rẹ́bẹ́, kí lójú òrírí. Ó ní kò sí ohun tó burú o nínú pé Tinubu ò yọjú sínú ìpolongo ìbò eléyìí tí ó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ondo láti múra sílẹ̀ fún ètò ìdìbò sípò gómìnà tí yóò wáyé níbẹ̀ láìpẹ́ yìí.
Ẹ kúkú ti mọ̀ pé omi gbóná ò ṣeé mu gàárì, omi tútù ò ṣeé tẹ̀bà, àfẹn tí ò bá jẹ tiẹ̀ ń fèsẹ́ lù kélé má bàa rí bẹ́ẹ̀ ló mú àwọn gómìnà gómìnà lẹ́kùn wọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, ìyẹn ẹkùn gúúsù wọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, tó ń forí ìkòkò sọ́dún lánàá. Wọ́n forí korí o, wọ́n fi kùn lukùn lánàá òde pé báwo láti ṣe tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kò fi ní di ọ̀pẹ̀rẹ̀ akẹ́ báyìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn níbi àwọn gómìnà ilé ìta sí rí gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ajímọ̀bí, ti ìpínlẹ̀ Ọ̀ṣun Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ti ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, ti ìpínlẹ̀ Èkó Akínwùmí Àǹbọ̀dé àti ìpínlẹ̀ Ògùn tiwábì, ìyẹn aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba tìpínlẹ̀ Oǹdó, òun ló ṣàṣojú ẹ̀ níbi ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ló tó àsìkò kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ká fi ọ̀rọ̀ alájọbí àti pé báwo láti ṣe ọ̀rọ̀ ọ̀hún tí kò fi ní kọ́run kọ́rọ̀ọ́nú tí gbogbo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ lẹ́kùn gúúsù oòrùn yóò fi kẹsẹ̀ járí. Bákan náà mo gbà ìpínlẹ̀ Sàǹfàrà lọ pẹ̀lú àti ní gómìnà ìpínlẹ̀ Sàǹfàrà, ìyẹn Abdulaziz Yari, tó ti ní ẹ wò láwọn jàǹdùkú, àwọn kàkà kí onídà, àwọn danidani èèyàn, àwọn ọbàyéjẹ́ èèyàn, ó ní wọ́n máa gbẹ̀mí èèyàn tó tó bíi 145 ní àárín oṣù kan péré. Ó ní ilé ìbanilọ́kànjẹ́, kọ́lọ́n kó dákun dábọ̀ kó bá a mọ́. Bákan náà làwọn ẹgbẹ́ òṣèlú tó tó bíi 20 nípínlẹ̀ Ondo wọ́n ti ń lọ́gùn o, wọ́n ní ẹ dákun ẹ dábọ̀ nítorí Ọlọ́run, àjọ elétò ìdìbò ẹ bá wa sún ètò yìí sọ̀rọ̀, ṣùgbọ́n adé náà òyìnbó ló sọ, ó ní náà kò lè work, kò lè work ni. Ẹ wo, ẹ jẹ́ ń dà wọ́n
Bá a ṣe ń tilẹ̀kùn yàrá wa, wọ́n ti sọ́dọ̀fin nípínlẹ̀ Ebonyi pé wọn ò gbọ́dọ̀ kó ìrẹsì, wọn ò gbọ́dọ̀ ta àwọn ìrẹsì tó jẹ́ tilẹ̀ òkèèrè tòkè òkun, wọn ò gbọ́dọ̀ tà á mọ́ lọ́jà Ebonyi báyìí báyìí náà la fi ń tilẹ̀kùn yàrá wa lónìí. Apá pàtàkì lọ́gbà àwọn tí a jọ pé ètò yìí pọ̀ àti àwọn tí ẹ bá wa fìfẹ́ jẹ́ ẹ lọ́ládé tí ń fọwọ́ ro kàbẹ́ ìlú ojú pa ló ń jùsẹ̀. Àdúpẹ́ púpọ̀. A ní kí ọ̀dẹ yìí náà rèé áyá dáadáa lọ́ọ̀dẹ kan ló ń dágbére fún ẹ pé láṣẹ àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, bá a ṣe ń jáde lọ, ìpadà wọlé wa, a ò ní fẹ̀yìn ọwọ́ nujú ẹ̀ máa yá ṣe o.
Alábí ẹ̀dá alábàárẹ̀ kan lówó orí ẹnìkẹ́ ló ní láṣẹ Èdùmàrè àní gbélé ibi tí ò ti ń sómi láṣẹ Èdùmàrè ire lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wá rí gbangba.